Ọwọ́ ọlọ́pàá ti tẹ Emmanuel, pánẹ́ẹ̀lì iná sólà ló lọ́ọ́ jí tú. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní afurasí adigunjalè kan, Emmanuel Ashogu, ẹni 30 ọdún wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lọ́ọ́ jí àwọn pánẹ́ẹ̀lì iná sólà tí wọ́n ṣe sáwọn òpópónà kan ní ìlú Èkó tú. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, fi síta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kejìlá ọdún yìí ló ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ní láìpẹ́ yìí ìjọba ṣe àwọn iná sólà sáwọn òpópónà kan nílùú Èkó. Lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀, wọ́n jí àwọn pánẹ́ẹ̀lì sólà náà gbé sá lọ. Wọ́n fi tó ọlọ́pàá létí, a sì bẹ̀rẹ̀ iṣẹ́. Lẹ́yìn ọjọ́ díẹ̀ sẹ́yìn, ọwọ́ ọlọ́pàá Aláùsá lágbègbè Ìkòsí tẹ Emmanuel Ashogu, ẹni 30 ọdún, pẹ̀lú pánẹ́ẹ̀lì sólà mẹ́rin lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn tó ti tú wọn tán, ìwádìí fi hàn pé afurasí náà wà lára àwọn òṣìṣẹ́ tí wọ́n gbéṣẹ́ fún pé kí wọ́n de àwọn sólà ọ̀hún. Alūkkóró ní ìwádìí sì ń lọ lọ́wọ́ àti pé lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn yóò fojú afurasí náà bá ilé-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.